Makhtut. So gbogbo ẹ̀ ní kí n ṣiṣẹ́ ń pa rẹ̀. Mo ní, ah, iṣẹ́ yìí ó ga, àmọ́ tọ́lọ́run bá fi mí ṣe kòńgẹ́ nípa rẹ̀, orí yìí ni ó jẹ́ fún èmi náà. So 20 something, 29 tírà nínú rẹ̀, 17 péré ni èyí tó jẹ́ náhù nínú rẹ̀. So ìyẹn wàá sọ tí má ti wá mú masala kan, ìyẹn wàá sọ ráàyè rẹ̀ níbi tírà yìí, ráàyè rẹ̀ níbi tírà yìí, ráàyè rẹ̀ nípa masala yìí níbi tírà yìí, àti tírà rẹ̀ tó ń tí tẹ̀ tó wà ní makhtut, tó jẹ́ pé a rí ní Jamia Malik Saud, àbí a rí ní Jamia Imam, àbí a rí ní Darul Kutub al-Masriya nínú àwọn tírà rẹ̀. So àwọn photocopy manuscript ńgbà yẹn, àwọn manuscript tá a máa ń lò, kọ̀mpútà ò tí ì dé dáadáa ńgbà yẹn. Òun ní special computer tó yẹ pé tẹ́ ẹ bá wò báyìí, ojú yóò sì máa dàmí radiation rẹ̀. So ìṣàátì tó ń radiate níbẹ̀. So technology ò tí ì ṣe dáadáa báyìí ńgbà yẹn. So àwọn tírà rẹ̀ táyé bá wà tá a padà dárúkọ, bíi 17 péré ni mo ṣiṣẹ́ ní ló jẹ́ ti náhù, but gbogbo tírà rẹ̀ 29 ló fi fà á. Níjọ́ tó fẹ́ ṣe mọ̀nà kọ́ṣà ńgbà tí ákìdù rẹ̀ tán tó lọ, tó wá fún mi ní fún professor míì náà tó náà jẹ́ ọmọ Cairo, ó ní, "Ah, ọ̀gá rẹ̀ yìí yóò fẹ́ pa ọ́ ni, ó ti ọ̀gá iṣẹ́ yìí ti pọ̀ jù." Ó ní àmọ́ tó ṣe fún ọ yìí, ó fi fún ọ lágbára ni. So ó wà nù nǹkan tí gbogbo wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wá ṣe mọ̀nà kọ́ṣà yẹn pé ní, "Ah, ọmọ yìí mumtaz ma asharafu martabatu sharafu lè wúlá ni ẹja fún ó gbìyànjú." So níbi tíra yẹn tí n bá sọ̀rọ̀ ààyè rẹ̀ yẹn, wàá sọ̀rọ̀ ààyè gbogbo àwọn anahwiyun láti bẹ̀rẹ̀ títí dé asiru rẹ̀, nípa nǹkan báyìí kí ni wọ́n wí, nípa nǹkan báyìí kí ni wọ́n wí, nípa nǹkan báyìí tó, nípa nǹkan báyìí tí àfáà tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ wí, kí ni àwọn náhù yòókù náà rí sí. Ó dà ní tí àfáà báyìí wá mú, ǹjẹ́ Ṣirbini wá mú nínú ráàyè tó fi dájọ́, kí ni ṣé ráyún marjuh ni àbí ráyún arrajih, kí ni evidence rẹ̀? Màá sọ lọ́dọ̀ àwọn gbogbo àwọn oní náhù àti Basri àti Kufi àti Baghdadi àti Masri àti Shami. So tí n bá exam yẹn tán, màá sẹ́ wá pé ní ǹjẹ́ àfa yìí Khatibu Shirbini, ǹjẹ́ ó ní istiqlaliya níbi masala yìí àbí òní? So màá sẹ́ wá sọ.
Ẹ jẹ́ á mú lẹ́yọ kọ̀ọ̀kan ká fi
في نهاية البحث ń sẹ́ wá sọ ra'yul bahith, kí ni èmi tèmi náà kọ kí ni yìí, kí lèmi náà rí sí iṣẹ́ yìí, masala yìí.
لحظات يسيرة مع والدينا, a moment with our father.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmánà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti ké sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún ń bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rúwá Gbága, off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08163548947 tàbí 08034026394 tàbí 07062668227. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní ímeèlì náà.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrè wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ Diploma lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe diploma, lágbára Olúwa ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.
Gbà tí nahu bẹ̀rẹ̀, àkọsọ díẹ̀ pàtàkì ọ̀nà tó bọ́ sí láti ọ̀dọ̀ Abu Aswad Duali láti Baghdad, ó pẹ́ kó tó dé Cairo. Cairo, ọ̀rọ̀ fíkíù, ọ̀rọ̀ àdísì, ọ̀rọ̀ nǹkan kan làwọn But Abdullahi Aswad Duali àti Aroj, àwọn méjèèjì náà, àwọn oníná tó dáná wulẹ̀, àwọn náà wá sí Cairo.
Ṣe ń gbà náà.
But ìbẹ̀rẹ̀ náhù gangan lásìkò Wàládù Tẹ̀mímì ni. So Wàládù ab aljad, Wàládù ab àti Wàládù hafid, Ahmadu Wàládù Tẹ̀mímì, gẹ́gẹ́ bí àwọn onífíkì òfurufú náà ṣe ní Ibn Rushd aljad, Ibn Rushd al-ab wa Ibn Rushd al-hafid. Bẹ́ẹ̀ náà ni nínú náhù, àwọn tó ń mú náhù wọ Cairo, àwọn Wàládù Tẹ̀mímì ni. Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn. So náhù wa ní haraka títí ní àsìkò wọn gbà, but gbà tó di asrul mamalik, nahu ó fẹ̀ gidi gan. Wọ́n dálé kéwúlẹ̀, wọ́n dá gbogbo ẹ̀ lẹ̀. Àsìkò yẹn títí di asru Shirbini, 900, torí 970 something ló kù. Àsìkò wọn yẹn títí di asru Ibn Malik, Ibn Hisham Lansori, Ibn Hisham Lansori àti gbogbo yẹn, náà ti bú ẹ̀kẹ́ gan. Ó fi wá jẹ́ pé Cairo gangan ló wá di center kéwú, center nahu bada Sokoto Baghdad ní 630 something kan yẹn. So Cairo ló wá di encyclopedia gbogbo ulum wa khasatan an-nahw. So lásìkò bàbá yìí Shirbini. Àmọ́ ńgbà tó ti ń di 900 kìíní kan 10, táwọn Uthmaniyun, àwọn Turkey tó ń gbàjọba, àwọn òkà Lárúbáwá kún lọ títí mọ́. Èdè Turkey ni wọ́n fi ṣe lóga rọ̀símíyà. Ó jẹ́ kí nahu máa kú rẹ̀ tẹ̀, kó máa lọlẹ̀ díẹ̀díẹ̀. So ní ìgbẹ̀yìn ayé bàbá yìí, so kò lè sọ pé ní Khatibu Shirbini òun náà wá mú ráàyè kan tuntun bí ráàyè Baghdadi àbí Masri àbí rárá. Òun náà wà nínú àwọn mutaakhirin tó jẹ́ pé ashuruh wal ahawashi wat taqrirat ló pọ̀ nínú kìnìún wọn. So ní ṣókí, bí asru àti àfàwà Shirbini, juhudu alwalad tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, bàbá, ọmọ àtọmọ ọmọ, gbogbo wọn ni wọ́n dá sí ọ̀rọ̀ nahu ní Cairo. Naam, kọ́ṣà mi wò lè.
Bàbá wa, ẹ ń ṣàlàyé àwọn ọ̀nà tí náhù gbà súnmọ́ Alukurani tó jẹ́ pé téèyàn bá ka kankan báyìí, ó ṣeé ṣe kó ba àkídè èèyàn jẹ́. Ẹ fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa ń jẹjọ kákòókò tó kó wa ń papá mọ́ra lónìí báyìí náà, àkókò tó ti kó wa ń papá mọ́ra. Ẹ má bínú, tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, bàbá wo ṣàlàyé pé bóyá tó o bá kà á báyìí, ó ṣeé ṣe kákìdá rẹ̀ ó bàjẹ́. Ibi ó yẹ kó o wọ́n fàtìyà, tó o bá wọ̀ ń rọ́fọ̀n, ó ṣeé ṣe kó jẹ́ pé ìtumọ̀ tí ó máa ní nǹkan míì ni tó sì tún lè mú èèyàn gbẹ̀sẹ̀. Bàbá tá a gbà lálejò náà ni bàbá wa Fọ̀dílátù Sheikh Abdulrahman Professor Ibnu Al-Imam Al-Kakuri Al-Ilori. Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi jẹ́, àwọn kan máa pè mí lákéwì ìdùnnú masala.
La wá afẹ́ kọ́gbọ́n, ọ̀dọ̀ yín la wá afẹ́ kọ́mọ̀ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá dé.